So the ongoing saga, a disgraceful one, between an upcoming skit maker, let me just place him there, although he has created a niche for himself, it's called Ijoba Lande, and his ex-wife, because that is what it seems to be right now, and his manager called Mary Gold. Now, Nollywood actor, Yoruba actor, Baba T came into the picture. I'm sure you must have heard about the Truth or Dare. It is trending all over social media. Truth or Dare and pizza. Now, there is a guy called Money Cash or something like that. He is part of this story. Money Cash or Real Man Cash, Real Money Cash or something like that. According to the report, he's also part of the picture. He's also an upcoming music artist, promoter, or whatever he is. Now, with all the dirt being spilled out by Mary Gold, well, actor Baba T, he has come to debunk, he has come to say what he needs to say. In fact, he spoke a lot of English. People didn't really know that he can even speak such. He came out, he said he wants to clarify. Obviously, he knows that his image is at stake, being that he might not be called to be part of certain movies that certain people are promoting or they are sponsoring. And also, most of these guys, they go in as host, chairman, host of several occasions. So they are called in there to kind of be the microphone guy, trying to entertain people and all of that. If you do not have the fan base anymore, you will not be called. So he quickly came out to say he's sorry, he didn't do this, this is what he did, this is not what he did, and all of that. Now we have the other guy out again and Mary Gold. This is fire for fire. They went at each other. And we have also a blogger from Dublin, Ireland, Esabod. And we have promoter BNS Promotion and Production in the UK, and many other notable people all gathered. And also we have Yogba. Now, these are the people who called these guys together. Like, you know what? Apart from Ijoba Land, they're also dashing to different platform, going to Daddy Freeze's, back and forth, like, oh, this is what they did to me. Do you know that I paid 25,000 naira to treat my wife's infection and the boyfriend? He said a lot of things, and many people pitied him. They showed empathy. In fact, they had to donate money to the guy, like, okay, for the sake of guys, let's just do something for you because you're already complaining that life is no longer lifing. Ladies and gentlemen, I want you to pay attention because what you're about to hear, in fact, we are going to hear from the so-called nurse that he said treated the infection. And your ears is going to be full. I don't want to break you guys into this. I just want you to have a little bit of drops of what you're about to hear. Let's get right into it.
Kúrò ní show yẹn, gbogbo nǹkan tí mò ń sọ yìí, mo ní evidence, mo ní videos. Gbogbo bá ṣe ń rìn, kò sí ibi tí mò ń lọ tí mi ò kí ń ṣe fídíò. Mo ní gbogbo ẹ̀ lórí fóònù mi. Tí everybody bá fẹ́, tó bá nídìí ẹ̀ pé kí n show ẹ̀ tó bá tó stage yẹn. So ìgbà tá a dẹ̀ kúrò ní ibẹ̀ yẹn, mo wá land sí Maroc torí pé wọ́n fẹ́ ṣe birthday ńbẹ̀ ní ọjọ́ kejì. Mo wá lọ lodge síbẹ̀. Mo lodge Dara àti Marigold àtèmi, ìyàrá ẹyọ kan la gbà. A dẹ̀ jọ sùn ní sínú ìyàrá yẹn tí ò sẹ́lòmíì nínú ìyàrá yẹn. Ìgbà tó dẹ̀ di àárọ̀ ọjọ́ kejì tí show ti ń bẹ̀rẹ̀, àwọn guys ń wá bẹ̀ yẹn, wọ́n wá ń bá mi raṣọ, wọ́n wá ń bá mi. Dara ò bọ́lẹ̀, ó wà nínú room òun àti Marigold. Èmi lèmi ń try láti struggle for aṣọ yẹn. Mo ṣàfihàn gbogbo nǹkan tí mo sọ yìí náà ni mo ní proof ẹ̀. Mo ń try láti struggle aṣọ. Ìgbà tó wá di alẹ́, a ṣáà ní sold out ńbẹ̀ yẹn, a sì ní sold out bóyá bíi ₦4 million ní ibẹ̀ yẹn lọ́jọ́ yẹn. Bọ̀ ó wá láwọn guys kan tó wá ra aṣọ lọ́wọ́ mi ní alẹ́, tó jẹ́ wípé wọ́n náà wọn ò lè ṣe transfer. Wọ́n fún mi níbi ₦1 million, 500 bundle. Owó yẹn mi wá lè keep ẹ̀ sínú car tí mo fi ń display torí èmi nìkan ni mo wà ń bẹ̀. Mo ní láti gbé owó yẹn lọ sínú room níbi Tí Dára àti Marigold wà, mo wá lọ gbé owó yẹn fún Dára yìí pé gbà, keep owó yìí, mo ń attend sáwọn èèyàn sá.
Yóò gbà.
Òun ṣáà ń sọ pé ó rẹ̀ òun bọ̀. Ìgbà tí máa bọ́ sísàlẹ̀ padà, kò tó bí 5 minutes, Mary bọ́lẹ̀, ó dẹ̀ ń cap mi. Ó sọ fún mi pé ah, pé mi nìkan ni mò ń dá struggle ta aṣọ yìí, pé ah, ó yẹ kí n ti pò òun pé kóun wá assist mi. Mo ní ìgbà tó jẹ́ pé ó rẹ ọ̀rẹ́ ẹ̀, pé mi feel pé káwọn wà, pé ìgbà tó jẹ́ pé aṣọ tí mò ń ta, mo mọ àwọn nígà tí mò ń ta fún, àwọn tèmi náà ni mò ń ta fún, so kò ń ṣe pé stress yẹn pọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó ṣàwá fi ń ṣeré fún mi pé à pé ọ̀lẹ gan ni Dára, kinní kan, iṣẹ́ wo ló sì ṣe, kinní kan, ó ti lazy jù. Ó fi ń bá mi ṣeré. Mo ní à, ṣé mo pẹ́ yẹn obìnrin kíkẹ́ lọmọ nìyí. So mo dẹ̀ ta ọjà mi ń bẹ̀ yẹn. Ìgbà tí mo dẹ̀ ta ọjà tán, òun fẹ́ ya fíìmù ní ọjọ́ kejì ọjọ́ yẹn nínú ìlú yẹn gangan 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 nínú town yẹn. So ọjọ́ kejì tó wá yẹ kémi kúrò ń bẹ̀, ó gbé mọ́tò tèmi, ó gbé lọ, ó lóun fi lọ wá location, of which kò sọ fún mi pé òun fẹ́ lọ wá location, ó kàn sọ fún mi pé òun ń bọ̀. So a ti wá wà láti, ó ti tó láti bíi 9 tó ti gbé.
Hold on, bó ṣe tún gbé mọ́tò ẹ lọ yẹn, ìwọ àti Dára ló tún fi sílẹ̀ àbí Dára tẹ̀lé?
No, Dára wà, òun àti Dára ló wà nínú room lókè, èmi wà pẹ̀lú bọ̀bọ́ kan sí.
Nígbà tó gbé mọ́tò ẹ lọ ni mo béèrè.
Bẹ́ẹ̀ni, èmi drop key mọ́tò sókè, èmi wà nísàlẹ̀.
Ẹ jọ̀ọ́, Kí n tó gbàgbé, ó sọ pé ọjọ́ kan ló lò nílé Marigold. Dára sọ pé ẹ lọ́jọ́ 3, Marigold sọ pé ẹ lọ́jọ́ 5. Máa fún ẹ ní proof nọ́ọ̀sì tó treat ẹ̀wọ̀ àti Dára, mo dẹ̀ máa play voice. Marigold náà dẹ̀ máa wá sókè, á pe nọ́ọ̀sì yẹn. Ẹ̀yin èèyàn, ẹ gbé mi sí big screen.
Okay, 5 days ni mà.
Mi ò mọ̀, tó bá gbọ́ voice note ẹ fúnra ẹ̀, wàá mọ̀ ohun tó sọ.
Okay.
Okay. Mo ń bọ̀ ọjọ́.
Okay.
Ṣé wàá pa lọ́pẹ̀dẹ̀jì wa dáhùn dáhùn, mo tún ní kó lọ bá wọn tẹ́lẹ̀. Ṣé wàá pa? Ẹ ṣáà rí gbogbo nǹkan tó ń lọ online. Ṣe rí nǹkan tó ń lọ online?
Mo rí, mo rí.
Ẹ jẹ́ má bí wọ́n pé orúkọ yín sí wọn dẹ̀ pé kẹ́ wá jẹ́rìí anything, no, anything o. Ẹ mo kàn fẹ́ béèrè nǹkan because mo fẹ́ record ọ̀rọ̀ yìí. Mo máa sọ fún yín, mi ní parọ́ fún yín. Ẹ̀yin lẹ wà ní tẹ́lẹ̀ lẹ́tún lè tọ̀ mọ́lẹ̀ sí ọ̀rọ̀ iṣẹ́, understand? Kí ni Mekash àti Dára treat ara wọn fún lọ́wọ́ yín? Kí lẹ sọ?
Infection.
Infection. How many days lẹ fi fún Dára ní abẹ́rẹ́ àti Mekash?
5 days.
5 days. Níbo lọ́wọ́? Ṣé lèmi lọ́wọ́ àbí kò ṣe lèmi?
Ní ọ̀rẹ́.
So àgbà tí ẹ wá fi ń treat wọn yẹn ní day one, ẹ rí mi àbí? Ọ̀rọ̀ mo fi dápa.
Mi ò ní sọ jù báyìí lọ, kíní yẹn gùn but mo kàn fẹ́ fi clear one day, 3 days and
And one day.
Okay, fine.
Tó ti yé yín, àwọn days yẹn lè ní problem pẹ̀lú because I get the exact figure.
Fine.
One is saying 5 days, the other is saying 3 days, and you are saying just a day. So I need to clear that part. But ó sì pọ̀ tó ti yé yín, mo kàn fẹ́ ká mọ̀. And Marigold, tó bá wà níbí, send the request torí anybody can be a nurse. Kò pe nọ́ọ̀sì yẹn lójú wa. Ẹ ṣé o, ẹ gbé mi padà, ẹ gbé Mekash padà sí big screen. Mo ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe.
No, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ìyá ọgbà, ẹ ní sùúrù, ẹ calm down. Ah, ok, ẹ bá calm down. Ṣe rí, this young man here kò go straight to the point. Irọ́ wà nínú àwọn ọ̀rọ̀ ẹ̀, and I love what ìyá ọgbà said pé.
Sọ ẹ̀yin moderator, ẹ bá mi wá Marigold kẹ́ gbé sókè. Ẹ ṣé gan ni.
Tó wá síbí.
Honourable, honourable, ẹ má bínú. Bá a ṣe ń sọ fún àwọn tí ó kéré sí wa, ṣe ń gbọ́ nínú ọ̀rọ̀ wọn, kí àwa náà ká máa lay good example fún wọn. Discrepancy wà nínú ọ̀rọ̀ ẹ̀.
Ṣé ìjọ mélòó ló lò ń bẹ̀? Ìjọba yìí Lòun sọ ìgbà tí wọ́n dẹ̀ play voice note fún wa sìn, gbogbo wa fi tí ara wa gbọ́ pé kì í ṣejọ́ kan tó náà òun lòun bẹ̀.
But ẹ má bínú, daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú.
Ok.
Wọ́n play voice ni, ṣebí voice lọ play. Wọ́n lè play voice, èmi náà lè pè èèyàn kan kí n sọ fún pé kí ló ṣẹlẹ̀, kó play voice.
Mo like tó sọ yẹn, Mekash, ó smart.
Ìyẹn ò mí kẹjọ.
Torí ẹ̀ náà ṣe gbé
And hold on, real cash, real cash.
Ẹ get but èmi máa like ṣẹ́rí reason tèmi ṣe wà ń bí.
Hold on, calm
No.
Evidence lèmi, èmi like kéèyàn sọ̀rọ̀ tó evidence.
Ìyá ọgbà, ẹ ní sùúrù. Ìyá ọgbà, ẹ ní sùúrù. Ìyá ọgbà, ìyá ọgbà, ẹ calm down. Ìyá ọgbà, ẹ calm down.
No, hold on, real cash.
Ẹ ó sẹ ní sùúrù.
Pẹ̀lú mímà mo kàn ń try láti sọ tèmi ni. Àwọn family tèmi náà wà lórí platform.
Ó sẹ ní sùúrù.
Please, please.
Host, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn. Host, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣe bẹ́ẹ̀ mi ni.
Right. Mekash.
Honourable, ẹ hold on.
Right.
Ìyá ọgbà said that is right. Ìyá ọgbà gan fúnra wọn ti sọ.
Wọ́n ti sọ.
Ìyá àgbà ti sọ, ẹ jẹ́ ká fi ara balẹ̀, ká fetí balẹ̀. Ìyá ọgbà ti sọ yí pé ó lè jẹ́ pé arrange ohun ni, ipe tí Mary Gold bá wà níbí, she's been plain o. Ìyá ọgbà ò ṣe ojúṣàájú. He said tí Mary Gold bá wà níbí, kó come up, kó dẹ̀ pé nurse yẹn lójú gbogbo ayé.
Because Mary Gold ló fún wọn ní nurse. Òun ló fún wọn ní nurse.
Ṣó ti yé yín? So, and at the end of the day,
Ẹ ìyá ọgbà, ẹ lè sọ pé Mary Gold ló fún wa ní nurse. Mary Gold lè sọ fún yín pé òun lòun fún wa. Why that you ṣe believe èmi tẹ́ ń believe Mary Gold?
But hold on.
Ẹ kàn jẹ́ ẹ jọ, ẹ kàn dájọ́ ìbò ṣe yẹ kó rí. Ẹ má believe Mary Gold.
Ìwọ mo tún support.
Tí Mary Gold bá pè èèyàn, èmi náà lè fi èèyàn tó ní bọ̀ kí n pè é ní dókítà.
Ìwọ lèmi support.
Ẹ get ẹ má rò Platform, ẹ jọ.
Ìwọ mò ń support. Everybody ló lè record as nurse.
No, ẹ má support. Yes ma, mummy, ẹ má support mi, ẹ kàn sọ reality. Ẹ má support mi, mi ìfẹ́ kéèyàn support mi.
Okay, do I don't care. Do whatever.
Èmi mọ nǹkan tèmi ń sọ. Tí Mary Gold bá wà níbi tó ní nǹkan tó fẹ́ sọ, ó máa fún mi ní proof. Torí proof yẹn lèmi ṣe wà ń bí, mo ò ní issue pẹ̀lú anybody.
Make cash, make cash. Just listen.
Ẹ kálẹ́ mà.
Yes ma, yes ma.
Hold on, Mary Gold, one second. Make cash, just listen.
Yes, ma'am.
Tí ìwọ ló mo ṣì ń repeat ẹ̀. You contacted me and you have a reason for coming on live on my platform to do clarification, to clear yourself. And if you want to clear yourself, there must be no doubt, no iota, lawyer wà ń bí, no iota of doubt.
Yes, ma'am.
Àbí báwo lẹ ṣe máa ń pè é, LLB, kí lẹ máa ń pè é?
Ẹ bá wa
Yes,
Reasonable doubt.
Ẹni tí ò bá ti sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́. Ẹ bá wa mute ẹni tí ò bá ti sọ̀rọ̀.
Ṣé understand? There must be reasonable doubt. Ṣé you understand? Kí a tó gbà ẹ́ gbọ́. Do you understand what I'm saying? Now, just listen and don't attack anybody because nobody is attacking you.
Yes, ma'am.
Then.
Ọkùnrin lèmi náà. Tẹ bá sọ fún mi wípé nǹkan kan ṣẹlẹ̀, tí n bá fẹ́ purọ́ mọ́ yín wípé nǹkan kan ṣẹlẹ̀ láàrin mi àti yín, mo mọ nǹkan tí mo lè ṣe. But nǹkan tẹ̀mí kàn ń try láti sọ ni wípé Mary Gold ló lòun mọ nurse, èmi ò mọ nurse rí, mi ì dẹ̀ rí rí, mi ì mọ̀ rí, èmi àti nurse àpàdé rí. Tó bá dẹ̀ wá lóun mọ nurse, tí nurse treat mi, tí mo dẹ̀ sanwó fún nurse, tó dẹ̀ ní receipt, tó ní gbogbo ẹ̀, kó pe nurse wá, kí nurse dẹ̀ wá sọ pé òun mọ̀ mi rí. Tí nurse bá ti sọ fún mi lórí platform sí pé òun mọ̀ mi rí, then èmi á take legal action. Èmi kàn need pé kọ́kàn sọ fún mi wípé nǹkan tí mò ń sọ, irọ́ ni àbó òótọ́ ni. Tó mi ní issue pẹ̀lú anybody ma. Mary Gold ó lè sọ̀rọ̀, ó lè sọ nǹkan tó bá wùn.
Yeah, Mary Gold.
Ẹ kálẹ́ mà.
Mary Gold, are you there? Kalẹ́. Báwo ni, ṣàlàáfíà ni?
Yes, ma. Bàbá mi.
Yeah. Ìyá ọ̀gbà, wọ́n play voice note sí nurse fún wa. Now, and I'm glad you are here.
Bẹ́ẹ̀ni ma.
Tí real Eme Cash sọ yí pé irọ́ ni, òun ò treat infection. Ó dẹ̀ sọ yí pé òun ò lo ọjọ́ 5 ní ilé ọ̀dọ̀ ẹ̀. So the platform is yours to express and explain yourself.
Ok ma. Ìgbà tí ó dijọ́ Saturday, Dára wá sílé mi ní nìkan bí ọ̀sán àárọ̀ yẹn. So bó ṣe wá sọ́dọ̀ mi láàárọ̀, ó wá wọ́n ti ń ṣe business aṣọ wọn tó ń tà náà, so ẹ̀ ń bẹ́yẹn ṣá. Mo á ní mo fẹ́ lọ sí, ẹ má bínú, mo á ní ọjà, ṣé ń gbọ́ mi mọ̀ pé mo fẹ́ lọ ra nǹkan because ọjọ́ kejì èmi ń lọ sí location.
So mo fẹ́ dáná sílẹ̀ fún mọ̀mísí mi ọbẹ̀. So bí Dára ṣe wá ní àpé Mary bá mi pé nọ́ọ̀sì ẹ̀yìn ó wá treat òun, torí Dára ọ̀lẹ ni, ó lazy. Mo máa fi ń àwọn èèyàn mọ̀ pé máa ń sọ yẹn normal normal pé ìwọ ò láì kó fara ṣiṣẹ́ ń tiẹ̀. Mo wá bú bẹ́ẹ̀ pé ṣé wọ́n bá aṣọ tí wà tí mẹ́ka ṣe sáré tà ló ti asáré wíìkì ẹ̀ báyìí. Ó wá ní pé rárá, pé kí kóṣì lọ kí báwọn pe nọ́ọ̀sì aṣáájọ máa ń fara wa lẹ́pẹ̀ bẹ́ẹ̀ ṣá. Mo wá pe nọ́ọ̀sì yẹn, èmi lọ sọ́jà, kí tó dé nọ́ọ̀sì ti dé, wọ́n ti jọ ń sọ ọ̀rọ̀. So from there, bó ṣe ń bá mi sọ̀rọ̀, nọ́ọ̀sì ń pass drip sí ní ọwọ́. So bó ṣe wá pé fóònù ẹ̀ wá ring, ó wá ní àmẹ́rì tó bá mi mú, bá mi júwe ọ̀dọ̀ ẹ fún Mekash kó máa bọ̀. Wọ́n á júwe fún un, ó ṣáà get ọ̀nà yẹn. So from there, ó wá ní kí lọ bá àwọn ìgbà tí wọ́n á júwe, ó wá ní kí lọ bá àwọn pàdé ẹ̀ ní ìta, ó fẹ́ wá gbé aṣọ fún òun. Mo á ní òkè. Mo dẹ̀ lọ pàdé Mekash ní ìta. So wájú ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mọ́mísí mi gan ni Mekash gbà kọjá. Mọ́ ìwà ní pé ta ni mò ń mú lọ inú ilé? Mo á ní àwọn ọ̀rẹ́ wa ní pé mo wá fi ṣe rí pé àṣẹ mọ Mekash ni, olórin ni inú kan mẹ́wàá ní à olórin mo níbẹ̀ ni. Wá wọlé, tó bá ṣe wá wọlé, nurse ó ti pass drip sí ọwọ́ Dára. Ṣé ń gbọ́ mà? So from there, bó ṣe wá pass drip, èmi fọwọ́ kan náà dáná ní inú ilé. So bí Dára ṣe wá ní àpé ó dà infection ni Dára treat lọ́wọ́ nurse. So Dára náà wá sọ pé àpé àwa méjèèjì la jọ fẹ́ treat infection yẹn. So
Sọ time, Marigold, má bínú, jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run, kó bá mi sọ time tèmi wá síbẹ̀, because ó sọ pé Dára ti dọ́dọ̀ ẹ̀ látọ̀. Má ṣe mistake o, mo fẹ́ kó farabalẹ̀ ṣàlàyé fún gbogbo àwọn tó wà ń bí báyìí. Má ṣe mistake pẹ̀lú ọ̀rọ̀ tó bá ń sọ.
Kò sọ̀rọ̀ mistake.
Ó sọ wípé Dára ti dọ́dọ̀ ẹ̀ látọ̀sán, wípé wọ́n dẹ̀ ti ń treat ẹ̀ látọ̀sán.
Dára ti dọ́dọ̀ mi. Mi sọ pé ọ̀sán.
Ṣọ́sán náà lèmi náà wá sọ́dọ̀ ẹ̀.
Mi sọ pé, hello, mi sọ pé ọ̀sán.
Oya, ẹ okay.
Àárọ̀ mọ́sàn.
Okay, continue, sorry.
Àárọ̀ mọ́sàn. Please, tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìgbà tẹ́ wà ń bì báyìí, ibi nọ́ọ̀sì mo gbọ́ ni mo fi wọlé wá tí mo fi join life yẹn. So àárọ̀ mọ́sàn, bóyá bíi 12 or so, àárọ̀ mọ́sàn ṣá, tí bá ṣe mistake. Yes, nọ́ọ̀sì dẹ̀ wà sí ọ̀dọ̀ wa, ó ti pass. Dára wá ní kí lọ bá àwọn pàdé Mekash pé ó wà ń ta, ó fẹ́ wá gbé aṣọ fóun. So mo dẹ̀ lọ, mo lọ mú Mekash wọlé. So from there, nọ́ọ̀sì ti pass drip sí ọwọ́ Dára. Nọ́ọ̀sì wá sọ pé drip àti abẹ́rẹ́ pẹ̀lú oògùn ní Dára máa gbà. So ibi tí nọ́ọ̀sì ti wá sọ, tí Dára ti wá sọ pé àpé àwa méjèèjì lẹ́jọ́ máa treat, máa ní àbí ti báwọn pé kí lẹ̀ ń treat? Dára ní infection ni àwọn ń treat àwọn méjèèjì. Máa ní àà, infection bíi ti báwo? So èmi tẹ̀ fi ọ̀rọ̀ yẹn dápàrà pé ẹ̀yin méjèèjì ẹ ti gbé jombo. So mo wá sọ fún nọ́ọ̀sì yẹn, nọ́ọ̀sì yẹn wá fún Mekash ní abẹ́rẹ́. So bóyá wọ́n fún Mekash ní abẹ́rẹ́, mo wá tún trọ, mo wá fi ọ̀rọ̀ yẹn dápàrà fún nọ́ọ̀sì pé à, nọ́ọ̀sì ṣe mọ̀ Dára? Ọláwọn mọ̀. Mo níṣẹ́ mọ̀ Mekash? Ọláwọn mọ̀. Mo ní à, ṣe mọ̀ ẹni tó jẹ́ ìjọba làǹdẹ̀? Ọláwọn ti rí rí lọ́dọ̀ mi lẹ́ẹ̀kan. Mo níṣẹ́ mọ̀ bóyá ẹ ṣe mọ̀ pé Mekash ni ìyàwó làǹdẹ̀? Ọláwọn mọ̀. Mo á ní ẹ̀yin lẹ wá ń treat àlè, ẹ̀yin lẹ́yìn náà ń treat ọkọ bẹ́ẹ̀ yẹn ṣá. Ọwọ́ ní àpé kí ló kọ́ àwọn pé ṣèbí káwọn ti treat èèyàn, káwọn ti lọ náà nìyẹn. Mo ṣàfọ̀rọ̀ yẹn rẹ́rìn láàrin ara wa. Wọ́n dẹ̀ lọ, wọ́n fún Mekash ní abẹ́rẹ́ bọ̀, Mekash ò gba drip, Dára wá ń gba drip lọ́wọ́. So from there, èmi lọ, èmi ní location lọ́jọ́ kejì. So má ní à pé ìbújọ́ yẹn bọ́ síjọ́ Saturday, má ní à pé èmi fẹ́ lọ club ní ìtèmi ní Asfed. Mo á ní à kí gbogbo wa jọ lọ, ká lọ club ní Asfed. So Mekash wá ní à pé ọ̀dẹ̀ ní èní ní Saturday, wọn kí n club ní ìjọ Saturday. Mo ní ah, ok o. Àṣà àwa stroll out. Ibi tá a ti wá stroll out, kò sí anybody tó wà mobile, a gbé mọ́tò. So Mekash wá ní òun lè máa bá gbọ́kadà kiri o, ká máa gbọ́kadà kiri pé a máa gbé ọ̀kadà kiri pé torí pé àwọn wá club. Then moreover, time tí Dára gba drip yẹn tó ti bọ́ sí ọwọ́ alẹ́. So bí kan bí after, mi lè sọ́tà ilẹ̀ ti ṣúṣà, mi lè parọ́. So from there, àwa lọ sí, ó wá níbi kan roundabout kan tó wà ní ìbílẹ̀ wa. So ibẹ̀ la wá dúró sí that one decide pé à mẹ́ẹ̀ẹ́dẹ̀já lọ́nà àṣìbí ká kọ ṣeré lọ. Èmi ń convince wọn lóòótọ́ pé ká lọ sí club àwọn là ní pé ìgbà tí Mẹ́ka ṣe wá lóun lè máa gbọ́kadà kiri bẹ́ẹ̀ yẹn ṣá. Máa ní òkè time yẹn ti wá, ilẹ̀ tí wá ń ṣó, tí bọ́ sí kan bíi 11, mi mọ̀ ṣàbọ̀ ilẹ̀ tí ń ṣú. Mi wá pè mí pé à, orò fẹ́ ké. Wọ́n ní àpé Mekash mẹ́mi ní Ọlọ́run tẹ̀ ní ká má lọ club, pé wọ́n ní òrò fẹ́ ké o. Mekash wá ní àwọn ọkùnrin lòun, òrò ń gbọ́kùnrin, pé àwa náà ni òrò máa gbé. Àwa fọ̀ ẹ̀rìn rẹ́rìn, àwa wá kí ló ti ń pè hòtẹ́ẹ̀lì lọ. Mekash wá ní hòtẹ́ẹ̀lì wo la lè lọ, pé à kóun lọ lọ́ọ̀jì sí Asfed. Mo wá pe hotel management yẹn pé ẹ ló sà, ṣé room wà?
Bàbá wa ní gbogbo room wọn fully booked ni. Wọ́n ní ha pébi tá a lè gbé ọ̀kadà náà, wọ́n ní fully booked. Wọ́n ní òkè hòtẹ́ẹ̀lì kan wà lẹ́gbẹ̀ẹ́ lé wa, ká lọ sí ibẹ̀ yẹn tiẹ̀. So bá ṣe wá dé hòtẹ́ẹ̀lì wa nìyẹn, kò sí fan lóòótọ́, kò sí AC. So wọ́n á ní room yẹn 15,000. Ah, Mẹ́ka ṣe wá ní ó wà wọ̀bẹ̀ wá ní àwọn ò lè sún bíbá yìí pé kò tẹ̀ tún wọ́ ọ̀tẹ̀ gan, kò sí AC, 15,000. Báwo ló ń ṣe máa san 15,000? Wọ́n á ní àpé lóòótọ́ ni hòtẹ́ẹ̀lì yẹn ò worth 15,000. Mo wá bá receptionist yẹn sọ pé kó gba 10,000. Ó wá ní rárá, pé fixed price ni. So bá ṣe wá jókòó, Mẹ́ka ṣe wá ní òkè ká jókòó, ká kàn mu ọtí díẹ̀, kí a dẹ̀ máa lọ sí ilé. Ok, mo ní yes, mo ní òkè pé báwo la kí la máa ṣe báyìí? Mo ní olólò fẹ́ ké. Mo ní ah, obìnrin dà làwa méjèèjì. Mo ní òkè ẹja máa lọ sọ́dọ̀ wa, ṣèbí kílẹ̀ fi mọ́ ni ní pé ká máa lọ sí ọ̀dọ̀ wa. Dára náà wà ní ẹ̀ ká máa lọ sọ́dọ̀ wa pé ṣèbí náà kílẹ̀ fi mọ́ ni pé ah, adẹ̀jọ́ conclude sí ibẹ̀. So Mẹ́ka ṣe wá ní ká jókòó pé ká mọtí díẹ̀. Mọ́ lèmi ò jókòó, àwa ra ọtí yẹn dání, àgbè lọ ilé. Èmi tọ́jú ẹ̀ torí mọ́mísì tèmi ò tẹ̀ mọ̀ bóyá èmi mọ ọtí mi lè parọ́. So nǹkan tó bá ti so ọ̀rọ̀ ti di yam scatter scatter, tó bá wá létà gbọ́, màá ní kó má bínú ni. Mo wá tọ́jú ọtí yẹn sí ẹgbẹ́. So Mekash náà wá gbé ọtí yẹn wọlé. So ìgbà táwa délé mi wá ìgbà tí Mekash kọ́kọ́ dé inú yàrá mi, mo mú lọ straight lóòótọ́ because ibẹ̀ ni Dára wà, ẹni tó dẹ̀ ń béèrè ibẹ̀ ló wà lóòótọ́. Mi múyàn dúró sí pálọ̀. So ìgbà táwa dé, àwa wọnú ilé, Mekash gbé MP wá, wọ́n wá ń play ilẹ̀ tẹ̀ because gbogbo time tí mo sọ ilẹ̀ tí wá ṣú. Èmi wá bọ́ sí pálọ̀, mo wá ní mo fẹ́ sùn. Dára wá ní à pé má bọ́ sí pálọ̀ náà, má bọ̀ ní orí bẹ́ẹ̀dì káwa mẹ́tẹ̀ẹ̀ta jọ sùn. Máa ní à pé ṣé àwa mẹ́tẹ̀ẹ̀ta la jọ máa núra wa mọ́ orí bẹ́ẹ̀dì ni? Instead kó sọ fún Mekash kó wá sùn pálọ̀, o ò sọ wá ní pé kí wá núra sùn mọ́ orí bẹ́ẹ̀dì. Èmi ò tẹ̀ dá ìbínú, èmi kò sùn pálọ̀ tèmi, àwọn méjèèjì dẹ̀ sùn inú yàrá. So wọ́n play beat, mẹ́mi wá jí mi pé à kí ló ṣẹlẹ̀ tí wọ́n play? Wọn ò jí. Ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì, mẹ́mi wá ní pé ẹ tẹ̀ jẹ́ káwọn sùn, àwọn kan gbọ́ tọ̀rọ̀rọ̀ tọ̀rọ̀rọ̀ kíní kan kíní kan. Wọ́n wá sọ mọ́ pé à ń ṣe skit ní something so that mind wọn máa fi kúrò ní ibẹ̀. So àárọ̀ ìgbà tí mẹ́mi fẹ́ wá sí wá accuse mi fún kíní yẹn, mẹ́mi wá rí Dára tí ó bọ́ra sí ìwò, naked, like kò wọṣọ. Nọ́ọ̀sì yẹn náà láàárọ̀, like ó bọ́ kò wọṣọ, like ọyàn ń ṣò. So mẹ́mi wá rí, wọ́n wá wò pé ah, wọ́n wá rí pé Mekash náà wà ní inú ilé. Mẹ́mi wá pè mí ní pé ah, wá ń bíbà, báwo ló ṣe introduce bọ̀bọ̀ ìsinmi? Ó ní àmẹ́kàṣ olórin, pé ọ̀rẹ́ wa ni. Sọ́bùlà wa ni à ó wá bọ́ sẹ́lẹ̀ ní ìwòwò lójú Mekash. Máa ní àìwòwò bìtì báwo pé bóyá ẹ̀rí wọn ní sójú ń dà wọn pé àbórí mi dàrú ni àbí kí nìkan tí àwọn tá à ń try láti ṣe yẹn, pé irú nonsense wo nìyẹn nílé àwọn. Mo dẹ̀ lajú mílẹ̀, mo dẹ̀ gbà. Mọ́ èmi ṣàṣọ̀rọ̀, mo ní kò ṣe bẹ́ẹ̀. Mo wá lọ wo lóòótọ́, máa ń dára bo ara ẹ̀ mọ́. Èmi ti rí ẹ pé nǹkan tí mò ń sọ ni eléyìí báyìí pé irú nonsense wo lélẹ̀, because èmi ti múra location nígbà ẹ̀, nọ́ọ̀sì yẹn náà wá dé bá mi. So wọ́n wá tún fún Mekash ní abẹ́rẹ́, wọ́n wá fún Dára ní abẹ́rẹ́ because ẹ̀kọ́ ni Dára gba drip abẹ́ méjì, because mi ò tẹ̀ mọ̀, mi ì mọ̀ bóyá ó later gba drip, because mo sọ pé èmi fi wọ́n sílẹ̀ nínú ilé lọ́jọ́ kejì. Ìgbà tó wá di àárọ̀, mo ti dáná mi mo ti dá ná nírọ̀lẹ́ ọjọ́ tí Mekash dé yẹn, wọn ò jẹun. Èmi ti ro ẹ̀fọ́ already. Àárọ̀ ọjọ́ yẹn lèmi dáná, Mekash ò dẹ̀ jẹun. Ìgbà tó wá di àárọ̀ ọjọ́ kejì, ẹ̀fọ́ náà ni mo sì. Ìgbà tó wá di àárọ̀ ọjọ́ kejì, mi wá sí ẹ̀fọ́ àti rice. Èmi ò mọ best food Mekash rí. Ah, mi ì mọ̀ gbà tí Blessing gbóúnjẹ wá fún wọn ní òtẹ́, mi ò mọ anything pa ẹ̀. Eléyìí tó sọ pé èmi béèrè best food mi, I never ask, mi ì béèrè, mi ì mọ best food wọn. Ìgbà tí mo wá gbé ẹ̀fọ́ àti rice wọn wá ní, "Ah, báwo ló ṣe mọ̀ pé best food mi lélẹ̀?" Mọ́ ní à mọ́ èmi náà like ẹ̀fọ́, pé èmi ò mọ̀ pé ó kọ̀ wá coincident ni pé kémi dáná fún yín kémi tó máa lọ. So bẹ́ẹ̀ mi ṣe wá gbé oúnjẹ fún wọn ní mọ́ ní àmọ́ ń lọ location. So Mekash wá ní pé àwọn náà lọ sí, àwọn fẹ́ lọ gbé aṣọ fún èèyàn kan. So bí nọ́ọ̀sì yẹn ṣàṣe fún ọ lábẹ́rẹ́, nọ́ọ̀sì yẹn wá lọ. So from there, èmi náà wá lọ. Ìjọ́ kejì wá bọ́ síjọ́ Sunday. Yes, Sunday. Saturday ní ọjọ́ tí wọ́n kọ́kọ́ wá bọ́ síjọ́ Sunday. Mọ́ ìmọ̀ ní àpá àwọn fẹ́ lọ sí church, pé wọ́n tẹ̀yìn àbò fáwọn, kò dẹ̀ tún sówó ní ọwọ́ àwọn gan. So Dára wá ní pé máa ní àpé kò sówó lọ́wọ́ náà. Dára wá ní pé mummy, ẹ gba 2,000, ẹ máa lọ sí church ntìyín. So mummy ṣáà wá gba owó yẹn, wá lọ sí church. Èmi náà wá gbàbẹ̀, mo lọ sí location tèmi, mo fi Dára lẹ̀ lé. Mi ò lè máa lé pé kúrò lé mi, kúrò lé mi, because à ń ṣe àjòjì ara wa, àdẹ̀ṣẹ̀ṣẹ̀ jọ máa mi ṣẹ̀ṣẹ̀ máa filẹ̀ lé, òun náà ṣẹ̀ṣẹ̀ máa filẹ̀ lé, fi mí lẹ̀ lé tiẹ̀ náà. So bí mo ṣe wá lọ nìyẹn. Mi ìyá ọgbà sàn kọ́lẹ̀ pẹ́, má bínú mà, ẹni pé mo sọ pé 4 days àbí 5 days lọ́ lò. Mo sọ pé mi ò mọ ọjọ́ tó lò torí pé mi lọ location lẹ́yìn ìgbà tí mọ́ èmi tilẹ̀ kódà pé ìgbà tí àwọn àti Mẹ́ka ṣiṣẹ́rẹ́ jáde, tí mọ́ èmi wá dé, wọ́n wá nípa àwọn people yóò ti lọ, wọ́n wá ti ilẹ̀kùn, wọ́n wá mú kọ́kọ́rọ́ lọ. So Dára wá pé mi gbà, Mary, ṣó ti dé ní kọ́kọ́rọ́ dà? Mo ní mi ti dé, pé mi ṣì wà location, pé à ó wá ní à grandma ti tilẹ̀kùn. Wọ́n á ní àbóyá wọn ti tì ní ẹ̀. Mo wá pé mọ́ èmi nípa àmọ́ èmi ẹ ti tilẹ̀kùn, àwọn Dára ti wà ní ẹnu ọ̀nà. Wọ́n wá ní pé ó dà pé orí tèmi ti dàrú.
Pé màá débi wá bá mi, wọ́n ṣàpárà fún mi because èmi ti mọ̀ pé torí nakedness Dára tó ti rí pé Mekash pé òun lọ́ọ́ fi sọ̀rọ̀ sí mi. So Dára náà wá sọ̀rọ̀ bó ṣe wá lọ nìyẹn. So mi wá mọ̀ bóyá 5 days àbí 4 days ni wọ́n lò, mí lè parọ́. So ìgbà tó wá di lálẹ́ yìí tí wọ́n wà ní mo rí interview tí Mekash wá sọ̀rọ̀, mo fi wá wọn pé òkè kí n gòkè because mi nọ́mbà nọ́ọ̀sì yẹn gan mi rí. Mo wá ní pé káàbúrò mi wá nọ́ọ̀sì yẹn lọ ná, because ilé nọ́ọ̀sì yẹn ò jìnnà sí ọ̀dọ̀ wa, ṣọ́ọ̀bù tiẹ̀ jàre kò jìnnà sí ọ̀dọ̀ wa, pé kọ́tẹ̀ kọ́kọ́ lọ bá mi pè bí mo gbọ́ bọ́ ṣe ń sọ̀rọ̀ nọ́ọ̀sì, because àtìgbà yẹn mi ì bá nọ́ọ̀sì, mi ò tẹ̀ bá nọ́ọ̀sì sọ̀rọ̀ lẹ́yìn tí bá fẹ́ gba treatment àbí nǹkan. So bí mo ṣe wá rí nọ́mbà wọn ní orí fóònù, because mo ti change fóònù mi, other phone ni mò ń lò, mo wá rí nọ́mbà ẹ̀, mo wá ní àpè, mo wá pè wọ́n.
Mary Gold, ọjọ́ wo ni o sọ pé Dára dé? Ọjọ́ wo?
Ó dé ní àárọ̀ Saturday, àárọ̀ mọ́sàn-án.
Ọjọ́ wo ni dé?
Ọjọ́ yẹn náà lọ́jọ́ dé. Mekash dé ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́, yes.
Ọjọ́ wo ni wọ́n lọ location?
Mo lọ location jọ Sunday.
Sunday, ó ti jẹ́ 2 days. So ọjọ́ wo ló tún wá dé padà location tó tún bá wọn?
Mi ì bá wọn.
Kò bá wọn.
Èmi ò bá wọn, mi ì bá wọn.
Kò bá wọn. Kò bá wọn. So hold on, tá a bá fi etí sílẹ̀ dáadáa, ó sọ wípé ọjọ́ kan ṣe rí ọjọ́ kan, when you want to count ọjọ́ kan is a night, a night ní ọjọ́ kan o. Ẹ̀rí kàṣíwọ́ ni mò ń bá wí o. A night ní ọjọ́ kan. Ó ti dé ní ọjọ́ Saturday lálẹ́, ẹ̀dẹ̀ jáde, ó sunbẹ̀, ó ti bọ́ sí àárọ̀ ọjọ́ kejì. It may be your miscalculation o. Ṣé mọ̀ yí pé èmi ń try ẹ ẹ ṣé mọ̀ yí pé ìyá ọgbà Marigold ní ọjọ́ Sunday lòun lọ sí location, mọ̀mísí òun dẹ̀ ti tilẹ̀kùn náà fi pé àwọn náà fi pé òun. So ẹ jẹ́ ká assume, hold on, ká lè move on ní. Ẹ jẹ́ ká assume pé averagely wọ́n lo ọjọ́ 2, a night and a day. Wọ́n lo ọjọ́ 2, Saturday, Sunday, ó ti di ọjọ́ 2, ká assume bẹ́ẹ̀.
Rárá mà.
Mummy.
Rárá mà.
Mummy.
Mọ́ èmi lọ sí church níjọ́ Sunday.
Mummy.
Ṣé ń gbọ́ mà?
Mummy, ẹ wo kò sí nǹkan tó ṣe rí life tí mo wà yìí mo Kò sí nǹkan tó ń jẹ́ ká assume anything.
Ṣé ń gbọ́ mà?
Marigold, anything tó bá ń sọ ń bí báyìí, ṣáà make sure wípé o prepare ara ẹ dáadáa. Sórí mi ní issue pẹ̀lú ẹ
Ó sọ̀rọ̀ prepare bọ́rọ̀ ṣe jẹ́ ni mo sọ yẹn.
Dẹ̀ má pa irọ́ kankan ní ibí báyìí. Sórí wípé èmi tiẹ̀ dé ọ̀dọ̀ ẹ̀ ní ìrọ̀lẹ́ yẹn, irọ́ burúkú ló pa, because ẹni tí mo wà ní ilé ẹ̀ ní Ìbàdàn, kí n tó kúrò lọ́dọ̀ ẹ̀ ní Ìbàdàn, 8 ìrọ̀lẹ́ ni mo dé àdúgbò yín ní after 11.
Kò sí nǹkan tí mo fẹ́ fi parọ́. Ó ṣalẹ̀. Irọ́ ni, irọ́ báláwú ni, irọ́.
Kẹ́rọ ni mo pa?
Ìrọ̀lẹ́.
Ok.
Irọ́ báláwú
Má jẹ́ kí n bá ẹ, mo ò ní bá ẹ drag. Ìwọ kan máa sọ nǹkan tó ń sọ lọ. Mo ò ní láti bá ẹ.
Irọ́ báláwú ni, ìrọ̀lẹ́ ní ọjọ́ yẹn.
Ó yá, tó bá ti ní irọ́ ni mo ń pa Ó yá, mo ti purọ́. Ó yá, máa sọ nǹkan tó ń sọ lọ. Sọ̀rọ̀ k'everybody gbọ́.
Ìrọ̀lẹ́. Ìrọ̀lẹ́, because nọ́ọ̀sì náà, ẹ jọ̀ọ́ máa ṣé ẹ lè fún mi láǹfààní kí n pe nọ́ọ̀sì yẹn lórí live? So màá tún wá ní pé kó jọ kó ṣe favour kan fún mi pé kó wá ṣe fídíò again so that wọ́n á lè make àṣà lè rojú ẹni yẹn, á lè fi confirm pé nọ́ọ̀sì yẹn náà ni.
Ó yá, ó yá, ó yá, pé nurse, pé nurse.
Kọ́ máa tó bá ti sùn, ó yá. Bá mi gbèsè rárá débi pé ó máa gbóúnjẹ fún wọn. Nǹkan tí mo fi mọ̀ pé gẹ́ẹ̀ lady girlfriend makers ní àbí nǹkan àbọ̀ rẹ̀, mi ò mọ̀ ní ìgbà tí mo ti rí affairs òun àti Dára, mo wá pe Dára pé mo wá pe Dára.
Ó dà kan ti dé padà.
Ṣé ń gbọ́ mi mà? Hello mà.
Hello, ẹ gbé màmá wọlé padà tó bá ti dé.
Àwa ń gbọ́ yín o.
Wà ń sàlẹ̀.
Ṣé ń gbọ́ mi?
Kí ló bí ẹ gbé wọn wọlé padà.
Wájú.
So
Okay.
Ọjọ́ birthday mi yẹn, ṣé ọmọ Blessing yẹn, ó jẹ́ presenter ládùúgbò, so tá bá ti fẹ́ ṣe iṣẹ́ ọmọ yẹn la máa ń lò. Òun àti Mekash ló wá jọ wọlé, wọ́n jọ jókòó ni. So èmi ti assume pé bóyá girlfriend Mekash ni, wọ́n dẹ̀ jọ ń náwó. Ìgbà tí mo wá padà, tí mo wá rí pé nǹkan ṣẹlẹ̀ láàrin Dára àti Mekash, mo wá pe Dára pé ṣé o mọ̀ pé tó bá tẹ̀fẹ́ ṣe nǹkan báyìí, ṣé o mọ̀ pé ẹni tí bọ̀bọ́ yìí ń fẹ́ bí ọmọ afẹ́ ló ṣe jẹ́ sí wa, ọmọ yẹn dẹ̀ máa ń pọ́n wa lé, ṣó wá dáa kí ọmọ yẹn wá kó wá rí ẹ pẹ̀lú boyfriend òun, ìwọ ló máa jẹ́ kó máa sọ̀rọ̀ sí wa? Meanwhile, lady yẹn, a kì í sọ̀rọ̀ ẹ̀kọ̀ọ̀kan, bóyá i lèmi àti bẹ́ẹ̀ máa ń sọ.
LLB
Ma,
Ìyá àfin oyin ni ìyá àfin oyin ni
I'm looking for her. I've not found her.
No.
Yes ma.
Ẹ má bínú mà.
Ẹ̀yin ọmọ aláṣì rí make match káàṣì, èpè ni wọ́n deserve lẹ́nu, torí pé kí ni ọ̀rẹ́ làǹdẹ̀ ní ẹ fídíò wa àti làǹdẹ̀ ńgbà tẹ́wà ń klọ́ọ̀bù àti rí i dáadáa. Sórí okó òdí ẹ̀ yẹn, mo lè pàṣẹ kó má ṣiṣẹ́ mọ́ láyé, kò dẹ̀ ní ṣiṣẹ́. Ǹlẹ́ o, torí Mary Gold, bí Ọlọ́run ṣe gbé mi sọ bí mo ṣe rí irọ́ lẹ̀ ń pa gbogbo yín tí mo bàbá tí ẹ ti lọ ń dókó bẹ́ẹ̀ tipẹ́.
Rárá mà.
Hey, shut up! Ẹ jẹ́ mọ́ ọ lọ.
Ẹ hold on, ẹ hold on.
Èyí tí mo dálẹ̀ bó ṣì ń jẹgba rẹ̀ lọ́wọ́. Ọ̀tọ̀lẹ́ tó dó, ọ̀tọ̀lẹ́ tó ń jìyà rẹ̀. Gbàtọ́ sọ wọ́n ní pé bí ẹ ṣe sọ̀rọ̀ okó àtòbò, èmi ń dìde, mo lọ ń wáǹkì, mo lọ ń dìṣáàjì ní tọ́lẹ́ẹ̀tì. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé àwọn ọmọ mi náà wọ́n dó wọn nínú tírélà. Èmi ò mẹ́ni tó ń dó, èmi mẹ́tọ́ gbáyàwó ẹ̀. Gbogbo ìyà tó yẹ kó máa fi bú Mary Káàṣì, èmi ni gbogbo wọn fi ń bú. Ṣó rírí Mary Káàṣì yìí, ṣó ti níyàwó egbére?
Real cash, wọ́n bá wí.
Mo kí yẹ́ ẹ̀yin tẹ́ wà nú bọ́ọ̀sì àti bàbá onírùngbọ̀n yẹn kẹ́ o.
Real cash.
Ẹ ṣe wá jọ ẹ ṣe wá jọ ayò bàbá kò lè sọ̀rọ̀ mà mo ni mo máa mókó rẹ̀ yóò ṣe á sọ̀rọ̀.
Real cash.
Yes, ma.
Ṣó ní káàṣì bẹ́ẹ̀ ṣe ń pè ní abẹ kan ń pè bẹ́ẹ̀ ni?
Ẹ ń torọ́ náwó fún ọ náà ni tí ò bá
Ẹ wọ́n lò ní ṣíàmánu pẹ̀lú tá blọ́ọ̀gì lórí blọ́ọ̀gì, wọ́n lò ní ṣíàmánu làǹdẹ̀, bàbá sàlẹ̀ làǹdẹ̀.
Bọ̀ kí wá ní ìdí tó fi sọ pé òun ò mọ?
Gbogbo yín wá manage ẹ̀, Mary Gold
Kí ni ìdí tó fi wá sọ pé òun ò mọ làǹdẹ̀ rí?
Irọ́ ló pa.
Mọ́mí, ó lóun ò mọ làǹdẹ̀rí o, kò sọ pé òun ògùsàlẹ̀, ó lóun ò mọ làǹdẹ̀rí, ó ti sọ mí mà.
Ó mọ làǹdẹ̀, wọn ò rí fídíò club wọn ní, ṣé kí n post ẹ̀ sórí TikTok?
Ẹ ó ní party làwọn ti jọ máa ń ṣe pé bọ̀ àwọn ò ń ṣọ lọ́rọ̀, ó sọ. Ó sọ.
Party wo ni wọ́n jọ ń ṣe? Gbogbo àwọn tí ó rí kàṣì ó ń dó Mary Gold, ó sì ń dó dára threesome sì ni wọn ò gbọ́dọ̀ yẹ ẹ́ dì ní ẹjọ́ nítorí Ọlọ́run wọn ìtẹ̀fojú bàbá tí ò gbé bàbá tí pẹ̀lú gbogbo wọn lọ release fún ẹjọ́ nítorí Ọlọ́run. Èmi náà wọ́n tàn mọ́ release pé ìyá lọ ń dìṣáàjì ní tọ́lẹ́ẹ̀tì. Ṣé o rí Mary Gold ẹ̀ nà tán? Number one, for my information, being an investigative blogger, àfi tí n bá fẹ́ mọ̀ ọ̀rọ̀ lẹ́nu yín, ẹ ti ń lọ lé bàbá tí tẹ̀lé má sọ̀rọ̀ jẹ́ sọ fún ẹ ní àwọn point, àwọn evidence kan. Kì í ṣe first time. Ṣé rí irọ́ tẹ́ wá pa lórí live chat mi yẹn? Ìwọ Dára, bàbá tí ẹ lọ kúkẹ́ up ni ló ti jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ò tálì. Ìwọ nígbà tó wọlé, ó ní kí ló wá ṣe, òun sọ pé nígbà tó ń wọlé, wọ́n ní ṣé ìyàwó kinní kan ni. But still náà, èmi ò tún ní blame bàbá tí, torí wrong girls ní, wrong girls ní. Bí tí mi dẹ̀ tó fi lè bí sí Mary Gold ní pé iṣẹ́ tí mo ṣe ń gba èjì ẹ̀, mo gbọ́dọ̀ ṣe wọ rẹ̀ fún yàn kan ǹgbọ́n, torí pé ọbí ìbá ló fo lóòdù gbogbo lóòdù okó tí mo dó ń bàdàn mi ní rọrùn wọ̀ ní èjì mi. Ṣẹ́rí Mary Gold yìí, onídòkúdò ni. Dára onídòkúdò ni. Ṣé wá rí bàbá tí oníṣẹ́ àmàánú wọn, àwọn náà gbowó lọ́wọ́ rẹ̀ tó fi ń búrókì ń gbogbo ìgbà. Yes or no?
No ma.
Ẹ jẹ pizza bẹ́ẹ̀ jẹ pizza?
Èmi ò mọ̀ pa ọ̀rọ̀ pizza yẹn o.
Ẹ pè fún pizza bẹ́ẹ̀ pè fún pizza?
Mi ì mọ̀rọ̀ pizza yẹn mọ̀.
Ah, mi wà bí lè ìvọ̀ ẹ̀ mọ́ láyé. Mo lè
Mi ì mọ̀rọ̀ pizza. Bóyá Dára wá pé
pé ẹ pè tẹ ọ́dà pizza, pé kó ọ́dà pizza fún yín.
Bóyá Dára wá pé bàbá tí mi ìwà
Rán ẹ jọ pè ní ẹ jọ ah.
Mi ò sí ń bẹ̀. Mo ga.
Lion ní o, $80 ní lion Tó o jẹ pizza tó pé jọ́ yìí náà mo afún ẹ lion kó tó sọ tinú ẹ̀ jáde náà níyà tó mú lion wà, ẹ̀bẹ̀ là ń bó ṣìkà.
Mọ́mì. Mọ́mì. Mọ́mì, one, mi ò délé bàbá tí rí, mo ti sọ. Secondly, that is my first time. Bàbá tí náà dẹ̀ sọ tó bá yẹ pé ẹni tájọ máa ń lọ, a máa ń ríra wá location tó yẹ pé tó bá rí mi location, tó bá rí wọn location máa, ẹ má bínú mà, tí bá rí bàbá tí in location, bóyá ó máa jẹ́ time tó fẹ́ lọ róúnjẹ, máa bá wọn róúnjẹ bọ̀, mí ní gbowó. Táwọn náà bá jẹ́ time tí mo fẹ́ lọ róúnjẹ, wọ́n máa bá mi róúnjẹ bọ̀, mí ní gbowó. Bá a ṣe máa ń ṣe fúnra wa nìyẹn. So mi ò sọ pé
Olóhùn ṣe wrong girl àbí olóhùn ṣe wrong girl? Wọ́n rán pé kó lọ ra ẹ̀bà wá, kó lọ ra àmàlà wá. Ara ránù náà ló wà, ara mẹ́ ara like management náà.
Èèyàn kọ́kọ́ rán mi kí n lọ ra àmàlà wá mà. Mo ní pé tí bá wà location, Tí bàbá tí bá wà ń bẹ̀ and ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó wà
jẹ́. Ọmọ kan, ọmọ mi làwọn méjèèjì. Ẹ Làǹdẹ̀ Du ọrí àbí òdu ọrí?
Ma? Tí Làǹdẹ̀ bá domi, kóògùn pa mí. Gbogbo àwọn tó bá ní kí Làǹdẹ̀ domi, ògùn máa pa wọ́n.
Jẹ́ kí n sọ fún ẹ, fídíò Làǹdẹ̀ níyàwó òun máa ń sọ pé tóun bá ṣe ṣìnà rí, kíkú pọmọ òun. Èmi ò fún tó gbogbo rọ yẹn, fake ni mi.
So that was the reason. That was the reason.
Ma, Anything la mọ́mì, anything tẹ bá fẹ́ ṣe ní within us tí àṣírí máa fi tú, bóyá Làǹdẹ̀ fẹ́ mi rí àbí Làǹdẹ̀ ò fẹ́ mi rí, bóyá anybody tẹ bá fẹ́ tàbí láti fi confirm.
Irọ́ ìdá kan ṣe mọ̀ pé
Kó máa bọ̀ wá sùn lọ́dún tẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta jọ sùn. Mi ò mọ̀ ipò ti sọ pé ìwọ kúrò níbẹ̀ fún wọn. I didn't hear that.
Marigold mò ń rí rọ́ nípa
Bẹ́ẹ̀ mo kúrò bẹ́ẹ̀ fún.
Ẹ ti lọ attend sọmọ host ẹ Marigold ní sùúrù. Ẹ ti lọ attend sáwọn ọmọ ìgbà tí Marigold ń sọ part yẹn, ó ń sọ pé
Okay.
Ẹ̀hẹ́n.
Péjì ìyá ọgbà nìyẹn. Wípé ọmọ yìí
Yes, èmi tí mo sọ, ẹ máa gbọ́, èmi tí mo sọ because of my platform, èmi mo láti sọ̀rọ̀ moderately ní ilé tí gbogbo ẹnu sọ̀rọ̀. Mo ṣe sọ yìí pé it is not MP ni wọ́n láwọn gbọ́, it was not music ni màmá láwọn gbọ́. Mama was hearing morning and soundtrack and gbogbo ẹ̀.
Jesus.
Ìyá ò sọ mọ́ní o, kò sọ soundtrack o. Màmá ní mo kàn gbọ́ takatakataka, àmọ́ tí yẹn mì kò sẹ́ni tó lè sọ tó mì.
Ayérayé inú àwọn ọ̀run ò.
No, màmá ní àwọn ń gbọ́ tìrìnrìnrìn tìrìnrìnrìn.
Oh, ah, ah, poor Lande, oh God.
Anyways, to be honest,
Kò sẹ́ni tó lè sọ tí sound yẹn mì náà, kò sẹ́ni tó lè sọ, you don't know.
Ó lè jẹ́
MP ló tẹ̀ play, MP.
Ó lè máa pray.
MP ló ń play, wọ́n wá lò ẹ̀, MP ló ń play, wọ́n wá lò ẹ̀.
Wọn kàn lè wá sí online òun àti Làǹdẹ̀. Làǹdẹ̀ ní mò ń threaten òun pé mo fẹ́ pa òun. Ó wá lọ mú international number kan, bóyá òun ló ń threat ara ẹ̀ míì tí ẹ mọ̀. Ó ní èmi ni mò ń threaten òun pé mo fẹ́ pa òun, pé mo gba ìyàwó òun. So gbogbo nǹkan yẹn ni mo rí tí mo fi text yín ipe mo fẹ́ mọ òtítọ́ ọ̀rọ̀. Marigold ti wà ń bí nínú ọ̀rọ̀ tí Marigold ń sọ, ó lóun ní nurse, ó ní nurse treat mi, mi ìdẹ̀ bá jiyàn. Ó lóun fẹ́ pe nurse, ó ní nọ́mbà nurse ò lọ, nurse ń gbé tòsí ilé ẹ̀, kò pé nurse wá. Ah, ẹ lè sọ
Mi sọ pé nọ́ọ̀sì ń gbé tòsí ilé mi o, ṣọ́ọ̀bù nọ́ọ̀sì tòsí ilé mi ni ló wà. Ẹ ṣáà máa níbẹ̀rẹ̀
Ẹ kí ló wá ṣẹlẹ̀ pé nọ́ọ̀sì náà ṣe bí wàá tí náà ó ní nọ́mbà nọ́ọ̀sì, ó dẹ̀ lé mi lòun nínú ó ní 5 days.
Ẹ ti fẹ́ra yín, ẹ ti fẹ́ra yín.
Ìwọ ló kọ́kọ́ sọ pé 5 days, ó ti gbàgbé pé 5 days ló láìpẹ́ yóò gbà.
Oníkálukú kọ́ tẹ̀ wá sọ pé òkè ẹbí oníkálukú lélẹ̀. Ẹ tún wá sọ pé kínní àjọ máa kò ní ìdí bóyá kájọ gbé ọ̀rọ̀ yìí, kájọ gbé sílé ẹjọ́, proof dẹ̀ máa wà. Ọlọ́run ṣe nọ́ọ̀sì ò ní wò, nọ́ọ̀sì ò ní máa wò kọ́ tí òun mọ́lé nǹkan tó bá jẹ́ sí ìdáwọ́
Nǹkan tó wà ń bẹ̀ jẹ́ ká la
I won't tolerate nonsense and shouting and shouting on my platform, please. I won't tolerate.
Bá ṣe Làǹdẹ̀ ṣe rò pé wọn ò ní tó ni.
Hello, Hello, what if Lande evidence ibi tẹ́ ti ń threaten lọ́wọ́ nǹkan?
Ẹ ṣe jẹ́ kí Làǹdẹ̀ fẹ̀yìn evidence kẹ́ tó wá
Ìyẹn wọ́n wà láàrin wa àti Lande, àárín wa àti Lande.
Ẹ̀bọ̀ ẹ̀yin sọ̀rọ̀ mi ní live na, a lot of people ló wà lórí live tẹ́yìn tí ń sọ̀rọ̀ tèmi, family mi náà wà ń bẹ̀, ẹ̀ dẹ̀ evidence kódà abiyamọ lẹ́yìn náà.
Má bínú o. Dúró, dákẹ́ ẹnu ẹ. Tó bá gbé wá, máa gbé fún ẹ. Mi ò gbọ́ pa.
Irọ́ mi mo irọ́ mi bá yín fà kankan, ẹ má bínú, ẹ má bínú kí n bá
Kí n sọ dúró. Jẹ́ kí n sọ ọ̀kan fún ẹ. Lọ wo show mi dáadáa. I don't know anything about you and I don't want to know.
Cash, Make cash, please. I'm still here. Mo ń attend someone, mo dẹ̀ ń gbọ́ ẹ. I don't have I will not repeat I will not repeat myself.
I don't know anything about you. And I don't want to know.
disrespect.
I am not interested. Mi ò fẹ́ mọ̀ kankan pa ẹ̀.
I don't want disrespect. Answer tó bá lè tó bá bí any question tó bá lè answer.
Ẹ bọ ẹ ní láti wá ìgbà tẹ́yìn ò fẹ́ mọ nǹkan kan pa mi, why tẹ́ ṣe ń cap online pé make cash o, tí nǹkan kan bá ṣe Làǹdẹ̀, máa share fídíò yìí o, ẹ lọ arrest make cash.
Because Lande sọ pé ẹ threaten òun.
Why tẹ́ ṣe máa believe Làǹdẹ̀? Why tẹ́yìn ṣe believe Evidence Làǹdẹ̀ dà tó fẹ̀yìn fẹ́ proof ní bíbá yìí?
Lande má dọ̀rọ̀ Mohbad. Kí ló kọ́ pẹ̀lú evidence Lande ò lè sún ẹ̀?
A lot of people ń wò wá.
Sùn Lande gbé lọ kóòtù náà.
Ìyá ọ̀gá. Real cash, listen.
Ẹ ṣe Ẹ ṣe nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn, nǹkan tẹ̀mí fẹ́ gbọ́ lẹ́nu yín lẹ ti sọ.
Ẹ ẹ́ tẹ̀lé bá débẹ̀ bóyá wà lẹ́fídẹ́sì àbá.
Real cash.
Wá wo.
Ẹ so èmi láì téèyàn bá fẹ́ proof nǹkan fún mi àṣàgbàlagbà, mo dẹ̀ respect ṣẹ́rí àgbàlagbà ló bí mi.
O ti ló bá
Ẹ̀yin ò ní láti sọ pé ṣèbí èmi ni ẹ̀yin gan ò lẹ́fídẹ́ǹsì pé mo bá yàwó ẹ̀sùn náà. Láì tẹ̀sẹ̀ wá ń rí sèmi, ẹ ní láti rí sèmi náà.
Calm down.
No, ah, nǹkan tẹ́ ń káàpù yẹn ò dáa. Online lẹ́wà.
Kí ló dé tí wọ́n fi
Ọmọ èèyàn kan lèmi náà, èèyàn kan ló bí mi, abiyamọ kan ló bí mi. Ẹ lè tọrọ mi láì dáa náà. Tẹ́mi ò lè jábúrò yín ni.
Ẹ lè sọ̀rọ̀ mi láì da online kẹ́dẹ̀ wá máa sọ fún mi wípé kẹ́dẹ̀ lọ sí bàǹkẹ̀. Ẹ mọ iye èèyàn tó wọ live yín ni? Ẹ mọ iye tó ti sọ ni? Ṣé mi ò léèyàn ni? Ẹ̀yin ṣe live, ẹ lẹ́ evidence nǹkan tẹ́ sọ, ẹ wá ń sọ ń sìn pé kémi lọ sùn làǹdì.
Real cash.
What you saying? That's fucking bad, bro.
Real cash, can you listen?
Come on.
Real cash.
Ẹ ń sọ̀rọ̀ èèyàn, ẹ lẹ́fídẹ́ǹsì, ẹ ní nǹkan Ẹ dẹ̀ ń prosecute me for what reason?
Are you listening?
That's fucking bad.
Hey,
Àgbàlagbà ní ẹbí mọ tó bá jẹ́ ọmọ tí ní èèyàn kan prosecute bẹ́ẹ̀, ṣámọ́ èèyàn ṣámọ́ career tí mo ti ń build for years, ẹ dẹ̀ bàjẹ́, ẹ sọ lórí life yín, ẹ wá ń trend, ẹ wá believe pé.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ yín fi ìyàwó sílé tẹ̀yìn yálè kiri, ìyàwó yín náà wá yálè, ó mà ní tó ṣe ò dáa. Ṣé ìyàwó tẹ̀yìn fi sílé tẹ̀ lọ ń gbé girlfriend kiri, kì í ṣe pé ẹ̀ ń gún lábẹ́rẹ́ ni, ẹ̀ ń kọ́ lóró ni? Wọ́n ní fi kíní ìkó fi dán rẹ wò, tó bá fi dán rẹ wò, kó wò bó ṣe rí. So Mary Gold, mo rí pé ó ti sọ̀kalẹ̀ ó dẹ̀ pé kò bí mo ṣe rí Mary Gold, ó wà controversial. Àwọn tí wọn kì í fẹ́ kí wọ́n blame àwọn
Ó dà pé network ẹ̀ ni.
Ok, Mary Gold, kò yẹ kó tiẹ̀ join any live chat mọ́. Ìtumọ̀ òun look for empathy, ó wò pé tó bá sọ, àwọn èèyàn ó fún ẹ ní crying shoulder. Yín tó ṣe yẹn pé lágbájá ń dóyàwó mi o, ìyàwó mi ń dó kinní kan, bó bá fẹ́ kọ́ ìyàwó rẹ̀ tó bá ń ṣàgbèrè, ṣo ní láti wá announce. You are just an attention seeker looking for his sympathy. Ìyàwó ẹ̀ ṣìyàn àlè, ẹ gbọ́dọ̀ yanjú ẹ̀ láàrin agboolé yín, o gbọ́dọ̀ lọ jáwèé fún un. Èèyàn 20 lòdó ìyàwó mi. You ridicule yourself, you ridicule. Bó o bá fẹ́ obìnrin míì, wọ́n ti mọ̀ pé dídìrín ni ẹ́. They will continue to treat you the same way treat ẹ Dara has treated you. Tó o bá mọ̀, in the first case, tó bá lójú tì ní, kò yẹ kó gbé wá sórí social media tọ̀. Ìtò dẹ̀ wò ní pé mo ní YouTube jẹ́ ẹ fi ṣe content, but this is disgrace ayérayé. Bó bá lọ ní títì, bó bá ti ń sọ pé Dára, wọ́n sọ pé rí ọkọ̀ Dára dìdìrín, wọ́n mọ̀ nàka sí òwò náà. O mọ̀ bóyá hepatitis ló ti kó báyẹn, herpes ló ti kó, HIV ló ti ó mọ̀. And again, according to àwọn articles tá a rí, kámà ló ń yọ ẹ́ lẹ́nu làǹdẹ̀. Ọkùnrin tó bá ti gbomijé lójú obìnrin rí, tó ti pa obìnrin lẹ́kún rí, tóbìnrin yẹn ó sọ pé, "Ah, Ọlọ́run ó da ìyá rẹ̀ ló ń jẹ yìí o." Tó o bá lọ ṣe àtúnṣe pẹ̀lú àwọn obìnrin tó ti gba owó lọ́wọ́ wọn, tó ti gbẹrù lórí wọn, tí o bá lọ ṣe àtúnṣe lórí ẹ̀, ọlọ́mọ yẹ wọ́n yẹ kó máa gbà ètò tó burú ju Dára lọ ló tún bá pàdé. Obìnrin jẹ́ ẹ̀dá kan. Gbogbo ẹ̀yin ọkùnrin máa ń wò pé obìnrin, obìnrin, ẹ̀ mọ̀ pé obìnrin ò ṣeé ṣẹ̀. Ẹ̀yin ọkùnrin ẹ̀ lágbára kankan, bẹ́ẹ̀ bá lágbára gan, lè bá gbára jẹ́ mọ́ yín lára. Tábáyọ́nú sí yín, lágbára máa jẹ́ fún yín. Nígbà tí wọ́n sọ pé obìnrin kan dé láti Libya, gbogbo owó tó kó dé láti Libya tó ní kó máa bọ̀, ó gbọ́ gbogbo owó yẹn, ó gbà lọ́wọ́ ẹ̀.
Mama, allegedly wọ́n ní.
Ebi ò ń sọ àlẹ́jì bí ibẹ̀ nù mí mo fi ń sọ̀rọ̀. Ebi wọ́n mú àdírẹ́sì mi bẹ lórí Google. Èmi ò sọ àlẹ́jì, ó ń bẹ lórí Google, àwọn èèyàn ló gbé. Obìnrin tó pariwo ó gbé. Bí obìnrin yẹn kò fẹ́ràn ara ẹ̀ sọ̀rọ̀ pé ó gbẹrù lórí òun. Ẹni tó bímọ fún tẹ́lẹ̀ nǹkan ṣó béèrè ẹ̀ mọ́ nígbà tó ti fẹ́ Dára. Òkè yẹn tó ń kọ́ pé ti Libya yẹn ló bímọ fún. Ó ṣàbíyàwó tó ń fẹ́ tẹ́lẹ̀, ó níyàwó tó ń fẹ́ tẹ́lẹ̀. Ṣé rí ẹ̀yin ọkùnrin, ẹ̀ ṣe é ṣàánú bí Ọlọ́run ọba òkè ó ṣe máa dójú tì yín ó nìyẹn. Ẹ ti hot obìnrin jù lá. A kàn ń sọ pé dáradára dára, ọmọ aláṣí ni, ó yẹ kó o mọ̀. Ṣùgbọ́n gbogbo àwọn obìnrin tẹ́yìn gan ti disappoint, ẹ ti gbomi gé lójú wọn ń kọ́. Wọ́n ní wọ́n máa sọ pé ẹ̀bà tó ní tiyín pàdé ẹ̀rẹ̀ kì í ṣe mi ní wà lẹ́lẹ́dàá ni wọ́n láyé ẹ̀bà tó ní tiyín pàdé.
Welcome back. Welcome back. Such is life. Once you bring your matter and table it on social media, or you allow social media get into your life, you become a public opinion. Some are saying, "Oh, you are not saying the truth. You are not saying anything." The thing is you cannot fulfill everybody. You cannot appease everybody. You cannot serve everybody and give to them what they want. In one breath, some people will say, "Oh, why are you talking, talking, talking?" Now, they are saying, "Why are you talking too much?" Now, what does it mean? Why are you talking too much? Meaning you are divulging what you are not supposed to divulge. One, you have to be very, very diplomatic here. Do not forget that there are people The actress that spoke last, she's saying, look, there are things you shouldn't be saying. You're a young lady, you're still aspiring to be great in this industry. Some people will not trust you. They will say, if this girl finds out anything about us, she will expose it and open her mouth like a tap in a bid to wash herself of anything that anyone wants to stick on her. It is what it is. It is what it is. But for me, all of this their talk is not something that is new. We all know that these things are common, and I like what the host of the show said. Like, you know what? We just don't want this to be like we are trying to gather people to just come and laugh and all of that. We want to make it a discussion, interrogation, and also a way of teaching each other, learning one or two things. Like, look, what is this thing that you guys are doing? You guys, like I said in previous analysis, I said there is this practice now, and this thing started about, let's say it started about 16, 15 years ago, 15 years ago, 16 years ago. It slowly started, creeping in. It started creeping in. It started from universities and how certain people, politicians and certain people who call themselves rich men, they will drive down to the gates of universities and polytechnic tertiary institutions, and they will give to this girl what her parents cannot afford. Before you know, before you say Jack Robinson, these girls became wild. And from there, we started having girls who are not even in the, they will say, "Ah, am I not in university?" As if being in the university and doing what you do absolves you of anything. So we started having girls, young girls in their parents' houses, because it is not the culture. Let us be sincere. It's not a Nigerian culture. It's not a Nigerian thing to go to the club to find girlfriend. There are other ways people get. You can meet someone on the street. Hi, what's up? It's not. But now, things are happening differently. So what I'm trying to say is, when you go to the club, you know automatically the kind of girls that you are going to meet there. But things have started changing. Life, they say it's a global world. So whatever is global, whatever culture or practices in other climes, people tend to embrace it. So they are doing truth or dare, they are doing three in one. You know what I mean? They are doing six in one. They are doing party in plenty. You know what I mean? So we have this now. We have this now. And it has become, I mean, it's a wild thing. It's a wild thing. Like, I don't know if there is anything that can tame it or calm it down or whatever. No, it's a wild thing now. It's a wild thing. In fact, they have a WhatsApp group. They have a platform where you go and register. You put your face and your name there. If there's any show, meaning is there anything? How much are they paying? You see a girl who lives in her parents' house. Well, now they say they are influencers, but what they do is olosho because they need to pay the bill. Those girls are vampires, and they've included spiritual things into it. Kayamata is learning where these girls are. Kayamata is a learner there. So the world is wild. It started with Yahoo Plus, and people are like, oh, why are they doing this to these girls? Oh, what's going on? These girls have become vampires too now. They have become hunters. They have become hunters. If you don't position yourself well, if you don't arrange yourself well, you will collect. They have become vampires now. From different Babalawo, Marabu, Juju priests, this and that. From this and that, they go. I mean, that is how they hustle. They collect from here, do this, sleep with that. It's like, it's a crazy thing. That's what the world is at this time. So listening to these things being said on social media, it might sound kind of strange to some people, like, ah, what is this one? What are they talking about? Why are they saying what they are saying? What's going on here? And whatever.
Well, it is what it is. So for the Ijoba guy or Ijoba Lande guy claiming that he has never had anything to do with anyone ever since he met his wife, and the other lady saying it's not true, I've never dated Lande, and I'm angry because Lande had done some things with my promised man. Like she had a guy that she was hoping, and they snatched and they destroyed. So she too, she's reckless. She does not want to keep that friendship. And to an extent, I don't want to blame, but like I said, a lot of people will judge you the way they wish. People will say whatever they want to say. It doesn't make them a saint. So you're a friend to someone, you have always looked after their interest. You want life to be good for them. But you realize that somehow it seems you don't have friends. What I mean, it's not like you don't have people that you can hang out with. You just realize that you don't have people who are loyal to you. And you are like, but this my friend. I do everything to make sure his life is okay. But he or she is just a parasite. It's not a symbiotic relationship. This person does not value or respect me. Behind me, they are ready to smash. They are ready to grab. So she said, oh, you guys, and it is even you and your mom. And it is, the guy told me, that guy is also rich. I was hoping that that guy will turn my life around in a way. But they went to meet the guy and said, ah, this Marigold will not open Pekus. But this Dara, that one is quick. She's very friendly. She will open Pekus. And before she said, before I could say Jack Robinson, Dara was already dating the man, doing things with the man. And when issues came up between them, Dara or the man transferred each other. The thing is that the man ended up in the bedroom of Dara's mother. Is it not a shocker? So she said, so I too, I don't care. I don't respect you. I don't value you. And I'm not going to keep secrets about you. It has become what it is. Let us all pour it all out. I care less. That is what the Marigold is saying. So people are judging her. Hey, you are talking too much. Hey, you are doing this and that. But, you know, the thing is that there is no honor among this group of people. That's the thing. They don't have honor among themselves. They are ruthless. They are wicked vampires. And what is expected? Of course, I'm not thinking that there should be anything better expected from this kind of association, from this group of people. And the other guy, Mary Cash, or is he Money Cash or Cash Rain? Of course, he's not going to accept. He said he's a married man with children, and he's also hoping to be more popular in life. He said he's not going to accept such, and definitely he's going to deny being infected with any whatever. He's going to deny and deny and deny. That's the truth of it. End of story. Lande wants assistant, financial assistant. That's, I guess, what it is. If not, coming on social media, of course, is a public figure to talk about what a woman did. She said she's going to open the chapter of Lande when the time comes. So since they've made it a public thing, a social media thing, there's no wahala. We will see. We'll keep our eyes open. What are your thoughts? Drop your comments. See you in the next update.